Ọlọ́run jẹ́ a rí yín pẹ́. Ọ̀rọ̀ ó ṣe nàkíbù kò ṣe nàkíbù. Ẹ dákun, kí ni ìwòye tí yín ní orí rẹ̀? A rí i pé ẹ sọ nǹkan kan ní ipa rẹ̀. Ẹ dákun, n tí a ní ká wá béèrè nù sá. Jazakumullah.
Jazakallahu khaira. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. N tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ tí ó jẹ́ kí èmi ó rí nǹkan kan wí lórí ẹ̀, torí wípé àkọ́kọ́ ni pé àwọn tó ti sọ̀rọ̀ ti pọ̀. Ó ti bá bí èrò bá sì ti pọ̀ ní orí ọ̀rọ̀, ó ti bá ọ̀rọ̀ kì í sábà fẹ́ wúlò fún ẹni tí wọ́n ń sọ̀rọ̀ fún gan. Kò ní fẹ́ ṣàǹfààní fẹ́ni tí wọ́n ń torí ẹ̀ sọ ọ̀rọ̀. Wọn náà máa wò pé bí ẹnìkan bá ṣe nǹkan kan táwọn yẹn bá ń hó lé lérí, ó ti yé báwọn, ẹ ti pé nu gbogbo ihò wọn ẹ̀ ní ráǹfààní kan mú bẹ́ẹ̀. Bọ̀ tó bá yẹ pé ẹnìkan ṣoṣo ló bá ń sọ wípé lágbájá tó ṣe yóò da, ohun kan ní lásán yóò ráǹfààní bẹ́ẹ̀ pé lágbájá sọ fún pé nǹkan tó ṣe yóò da. Ó ti yé báwọn. Iye àwọn táwọn sọ lérí ọ̀rọ̀ nàkébù yìí nísìnyí wọn ti máa tó bí yóò lé lọ́gọ́rùn-ún èèyàn lórí mídíà yìí kan náà. So ẹnu mùláhásọ̀ tèmi àti wíjíhà nazar lórí ọ̀rọ̀ yìí ni pé aya al-Qur'an kan ọkọ sọ̀rọ̀ kan, gbogbo wa la sì ń kọjá bí aya yìí, a máa gbọ́dọ̀ wàgbé ẹ̀. Òun ni pé in ja'akum fasikum binabahin fatabayyanu. Kò sí ní tí wọ́n ń pè ní fásik tó ju àwọn tó máa kọ́ ti kílípù lọ. Ọmọ máa ṣe máa wá fásik kan kí n bì kan mọ́. Àwọn tó máa ń kọ́ ti kílípù, àwọn yóò ti wà lórí mídíà, kíní kan TV, kíní kan TV, kíní kan TV, ó ti yé báwọn, Yemin TV, Simal TV, Amam TV, ó ti yé báwọn. Gbogbo irú àwọn yìí ń àwọn kọ́ ti kílípù kékeré ìṣẹ́jú 3 nínú wákàtí kan ọ̀rọ̀. Ó ti yé, wákàtí kan ọ̀rọ̀ tí ń dáàbọ̀ wá, wọ́n jù síbi kan tó lè wúlò fún gbogbo ayé. Ẹnu mistake díẹ̀ tó bá wà mẹ́, àwọn kọ́ tiẹ̀, wọ́n wá send díẹ̀ láti fi boost business tiwọn. O to understand? Àwọn tá à ń pè ní fásikù nù. Wọ́n tó bá wá já àfa tó ríru nǹkan báyìí lọ́dọ̀ àfa tó ṣe wá sí, tí wọ́n wá rí wípé wọ́n rọra kọ́ọ̀tì díẹ̀ bí ìṣẹ́jú 3 àbí ìṣẹ́jú 5 inú ọ̀rọ̀, ó ti mọ̀ yí pé wọ́n ń bọ̀rọ̀ bọ̀ wá, wọ́n sì tún ń bá ọ̀rọ̀ lọ sí ibì kan. Ó ti yé, wọ́n wá ní wọ́n lọ́wọ́ ṣe fàtàbáyànú. Àkọ́kọ́ tó fi ṣe tàbáyànú ni wípé ọgbọ́dọ̀ kọ́kọ́ wá full clip yẹn látòkè délẹ̀, ó wá jókòó lẹ̀, ó wá alájà rẹ̀ fúnra rẹ̀, ó tírìtì ẹ̀. Tó bá tírìtì ẹ̀ tán, tó bá rí yọ ń bẹ̀, òun ló fi wá sí ló ìṣẹ́lẹ̀ lérí. So ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé àwọn ìran èèyàn méjì ni wọ́n jáde lórí ọ̀rọ̀ tí àlùfáà wa Sheikh Abdul Latif Ya Sattar, oníwàásí àgbáyé, ó ti yé, ọmọ bàbá Lágége. Ọ̀rọ̀ àwọn ìran èèyàn méjì ló jáde lórí ọ̀rọ̀ yìí. Ìran àkọ́kọ́ nínú àwọn tó jáde, á kí wọn ìpè wọn kú ìdáàbòbò mímọ́. Àwọn ni àwọn tí wọ́n jẹ́ àwọn onímímọ̀, àwọn akọ́mọ́nkéwú, àwọn tí wọ́n dúró lérí fíìdì mímọ̀ tó yẹ pé tí wọ́n rán ọ̀rọ̀ mímọ̀ ni. Ọ̀tọ̀ understand? Á kí wọn ń tìtorí wípé wọ́n dáàbòbò mímọ̀, torí ọ̀rọ̀ nakib, ọ̀rọ̀ ntọ́jọmọ́ ọ̀rọ̀ mímọ̀ ni wọ́n dáàbòbò. Á kí wọn. Ìran ẹlẹ́ẹ̀kejì, á kí àwọn náà. Ìran òun ni àwọn tí àwọn bá ti rí space kan láti wípé wọ́n ríbi tó sínú lẹ̀, wọ́n á fẹ́ gba bẹ̀sẹ̀ wàsílà ilal gaya. Wọ́n wò pé ẹnu opportunity ni ọ̀rọ̀ táfà Sàtàrù sọ yìí, bàbá nanu mọ́ ká gbérí wọlé síbẹ̀, àsáré trend, iye èèyàn báyìí ni ó wò wá. Ó ti wá wọn, a kí àwọn náà wípé wọ́n ṣeun. Ó ti yé báwọn, wọ́n kí wọn pé ẹ̀yin náà wọ́n gbìyànjú, ẹ̀yin náà ṣeun. Àmọ́ àwọn tí ọ̀rọ̀ mi fẹ́ lọ sọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí advice, òun làwọn àlùfáà wa, gbogbo àwọn àlùfáà wa tó jẹ́ pé fíìdì mímọ́ ni wọ́n jòkó sí. Ọ̀gbọ́ ẹ̀hẹ́, advice ni kí gbogbo ní tí ń jẹ́ àwọn àlùfáà wa yìí kí wọ́n má bínú. Ó ti bá wọn, advice ni.
Kí ni advice náà? Ni wípé àwọn yìí ń ò jáde sọ̀rọ̀ ní tìtorí pé bóyá fẹ́ trend rárá. Àwọn jáde sọ̀rọ̀ láti defend mímọ́. Ó ti yé. Àmọ́ advice ni wípé àyà kan ni mo fẹ́ kí a lọ lè wò.
Láwọn àfọ mímọ́ náà.
Ee, láwọn àfọ mímọ́, láwọn àwọn tí wọ́n ń jẹ́ àfà onímímọ́.
Káwòye sáyà yìí.
Ó ti yé wọn, láwọn tí wọ́n ń jẹ́ àfà onímímọ́, láti wípé kún wòye sí àyà yìí.
Ẹ̀yàkùn. Ẹ̀yàkùn.
Àyà náà ni wípé fawailun lil musallin. Alukurani ni. Ọ̀rọ̀ ní ń bá bọ̀ wá. Ẹ wá dúró, ọ̀rọ̀ tí alukurani ń bá bọ̀ tó fi débi fawailun lil musallin alladhina hum an salatihim sahun walladhina hum yura'un wa yamna'una al-ma'un. Sẹ́mi pé ń bá ọ̀rọ̀ bọ̀ wá ni?
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀ sì tún parí lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ wailun lil musallin òun nìkan, kẹ́lìmà méjì yẹn, wailun lil musallin, kẹ́lìmà méjì yẹn, ó ṣe déédéé clip.
Bẹ́ẹ̀ni, téèyàn lè yọ.
Téèyàn lè yọ. Ó ti ìwòye tèmi nìyẹn. Clip téèyàn lè yọ.
Lápèjúwe bíi 5 seconds.
Bíi 5 seconds, fawailun lil musallin, 5 seconds. Ó ti yé báwọn. Bó ti wá rí òun, ó dá wàhálà alẹ̀ lásìkò Ìmáàmù Shafi'i tí Abu Nuwas, èmi máa sọ̀rọ̀ Abu Nuwas dáadáa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Akọrin ni. Ó ti yé báwọn. Àyà kan, ẹnu kílípù ẹyọ kan tọrọ ra rí ń bẹ́ẹ̀ ni. Ó ti yé, kẹlímà méjì, kẹlímà tẹ́yìn, ó wá dá wàhálà lẹ̀ sí.
Hayyakumullah.
Òun ló fi ní òun ò ní bá wọn kírun.
Ọlọ́run ní kí.
Bẹ́ẹ̀ ni, níjọ́ wọn lè pè wípé ǹjẹ́ bá já kírun, lọ́ba ní ẹgbẹ́ ìwé wọn wọn kì í, ẹ máa lọ kírun, irun tẹ́ ń kí tọ́, ẹ̀yin tẹ́ ń kírun tó jẹ́ pọ́lọ́run tó ní òní da fún yín.
La ilaha.
Ẹ̀yin tẹ́ ń kírun tọ́lọ́run ní egbé ọmọ jẹ́ tiyín.
La ilaha.
Ẹ̀yin tẹ́ ń kírun tọ́lọ́run tó ń bú yín nínú Alukurani lọ́wọ́ ń da'il masajida lil khamari lil ubadi. Ó ti bá taskunu ha yaskunu ha wàtúf bìnà haula khamari li yaskina.
Yaskunuha. La ilaha illallah.
Ẹ fi masalasi lẹ̀ fáwọn tí ń lè kírun tọ́lọ́run ti sépèlé kọ́ máa lè kírun wọn. Ẹ máa wá bọ̀ wá bí, ẹ máa bọ̀ wá lè fàájì yáyìn, káwọn ọjọ́ máa ṣe, káwọn ọjọ́ máa ṣe fàájì.
Ẹ wá ṣe fàájì.
Ẹ wá ṣe fàájì, káwọn ọjọ́ máa ṣe fàájì. Ó ti yé báwọn. Ọwọ́ ní ẹ̀yin tẹ́ ń lọ lè kírun tó jẹ́ pé lámúyẹ máa qala rabbuka wailun lilladhi sharibu, ìgbọ́dọ̀ Ọlọ́run ti sọ wípé kò ní dáa fẹ́ni tí mutí, ẹ mú jáde. Lakinnahu qala wailun lil musallin. Ẹbọ́lọ́run yìí náà ní sọnù Kùránì pé kò ní dáa fún gbogbo ẹni tí ń kírun. Ẹnu gbólóhùn ẹ̀yọ̀ kan tó gbọ́ fawailun lil musallin tó gbọ́ táwọn àáfàá ń wí, tán fi ń tú ṣe wá sí òun làbúnú wá sí gbọ́, kò dóbó alẹ́ sí náà fi àwọn sísọ láti ń sáwù náà.
Alladhina hum
Yorahun. Èyí ń ni mo fẹ́ kí a lọ lè wòye sí wípé ẹni clip tọ́ba tí wọ́n bá ti ṣe kọ́tẹ́rù rẹ̀ jáde níbì kan, àkọ́kọ́ ń tá àkọ́kọ́ máa wá kí ni wípé ká tó lè ṣe ẹ̀sìdárò hukmu lórí ẹ̀, àbí ká tó lè ṣe bìnáwó hukmu kan lórí ẹ̀, A gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ complete ẹ̀ náà.
jáde ká kọ́kọ́ gbọ́.
Ẹ wà fún ọ lẹ́ẹ̀xámpù àwọn méjì nínú àwọn àgbàfà tá à ń pé afẹ́dàbí wọn.
Tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Tí wọ́n sì máa ń ṣe Hayyakum.
Tí wọ́n sì máa ṣe bẹ́ẹ̀. Aláwọ̀kọ́ ni Mawlana Hujjatul Islam, Sheikhul Islam, Mawlana Al-Allamatul Ilori, Sheikh Adam Abdullahi Al-Ilori, kọ́lọ̀ ń bá wa kẹ́ bàbá.
Àmín.
Bàbá sọ ń bí kéṣẹ́ tí wọn kan pé bá a fa kan bá sọ̀rọ̀ tọjọ́rọ̀ Ọlọ́run, àbọ̀rọ̀ ànábì, àbọ̀rọ̀ ẹ̀sìn yìí, tó bá ṣe mistake, ṣé Adamu wí bẹ́ẹ̀, tó bá ṣe mistake, bàbá ní wà lọ lè bá lé. Àfa yẹn ṣe wá sí ń ta, ọ wá ṣe mistake, àwọn sì wà ń bẹ̀. Bàbá ní wà ní sọ fún ta wípé n tó ṣe mistake ni.
Ìsìn ní jáde
èyí ní jáde sáyé sọ̀rọ̀, ìwà lọ bá ń lé bí ṣe Adamu ti tó ni.
La ilaha illallah.
Ìwà lọ bá ń lé, ìwà ní àfa alágbájá, ọ̀rọ̀ tó sọ lánàá níbi báyìí níbi báyìí, ó ti wá kí ló gbẹ́sẹ̀ lé?
Ìwà ń bẹ̀.
Tí ó bá wá rí nǹkan gbẹ́sẹ̀ lé lérí ẹ̀, ìwà ní mistake lọ̀rọ̀ tó sọ wọn o, jáde padà kọ́ sọ fáyé pé mistake ni.
Hayyakum.
Bàbá ní ìwà rẹ̀ tí kò wí, tí ó bá wí, ètún lè tún balẹ̀ kejì.
Bàbá tún láwọn lọ lẹ́lẹ́.
Àwọn lọ lẹ́ẹ̀kejì, ṣé ká Ádámù ló wí bẹ́ẹ̀? Tí ó bá wá jáde wí, ó ti yé báwọn, bàbá ní ìṣẹ̀ṣẹ̀ wá jáde síta, ìyẹn wàá sọ jáde pé afa alágbájá, ọ̀rọ̀ tó sọ ń jò ní báyìí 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 báyìí, ẹ má tẹ̀ lọ́rọ̀ náà o, mistake ló ṣe o. Ìyẹn wàá bá a sọ jáde pé mistake ló ṣe, torí wípé kò rí hújà, kò rí nǹkan gbẹ́sẹ̀ lé.
Tó bá rí nǹkan gbẹ́sẹ̀ lé, bàbá ni òkè kò bá dáa kẹ́ tún àlàyé ẹ̀ ṣe fáyé kó lè yé wọn, àtòrún àti sìn ín gbọ́ o. Bá irú ọ̀rọ̀ tí àfa wa Sàtàrù sọ nípa ọ̀rọ̀ nàkíbù, sọ̀rọ̀ nàkíbù yìí, ó ti yé báwọn, ẹnu ń ta gbọ́n bẹ́ẹ̀ náà lágbọ́n. Ó ti yé. So ń gbà wá gbọ́n ń ta gbọ́n tí yóò jẹ́ kí èmi ó lè tiẹ̀ pé tiẹ̀ tún ṣe ìwádìí kan pé bó lọ̀rọ̀ ti rí, ńgbà mo rí pé ọ̀rọ̀ ti pọ̀ lórí ẹ̀. Àmọ́ advice ni fún àwọn àfa onímọ̀ ní ń wí, kìí ṣẹni tí ó fẹ́ trend Ẹ̀hẹ́n, tó fẹ́ fi bẹ̀ ń ṣe wàzílà láti débi tí ń lọ.
lérí ọ̀rọ̀ náà.
Àwọn yìí nǹkan ọgbọ́ àwọn yìí wọn la kalamu alayhim, kò sọ̀rọ̀ lórí.
Sọ̀rọ̀ lérí tiwọn.
Àmọ́ àwọn àfa onímọ̀ tí ìtara àmọ́ máa gbé wọn.
Ẹ̀yìn advice.
Òyìn advice ni pé ẹni ń ta bá ti gbọ́, tó wáyé pé lórí mídíà yìí ni tí wọ́n ti kọ́ tiẹ̀, àwọn fásikù nù, àwọn fusak.
Akọ máa béèrè. Gẹ́gẹ́ bí ayé àtẹ̀mú.
Ǹjẹ́ akum fasikum binaba'in, tábà wá ṣe fatabayyanu, a wà lọ lè wo clip yẹn. Ẹni ẹlẹ́ẹ̀kejì ni bàbá wa àgbà, bàbá ìmáàmù àgbà ńlọrin, kọlọmọsà bá wa oon, kọlọmọba wa lọ́rẹ̀ mi wọn. Téèyàn bá lè mú ọ̀rọ̀ kílípù àfa kan bá bàbá nípe lágbájá sọ báyìí, àbá ẹ̀rí tí jákèmọ́ lè sọ, ẹ̀rí tí àfa lágbájá sọ, òun rèé tọ́ wá jẹ́ ìṣẹ́jú 3, bàbá ìmáàmù wa dákẹ́, wọ́n wò sà, wọ́n wò sà, bí bàbá náà ti sè ni. Tọ́ bá wò sà báwọn ni wọ́n á wo nkálukú lẹ́yọ kọ̀ọ̀kan, ọ̀rọ̀ tẹ́gbé wáyìí ìyó ní sẹ̀rítọ̀ so ní full.
Àbó béèrè odidi ẹ̀.
Ee, bàbá ni ó ní ẹ̀jẹ̀ rí sẹ̀rítọ̀.
Wọ́n á farabalẹ̀ gbọ́.
Bàbá kọ́kọ́ béèrè odidi rẹ̀ náà, ó ti yé báwọn. Tọ́ bá béèrè odidi rẹ̀, bàbá wa farabalẹ̀ gbọ́, wọ́n á alájà rẹ̀ fúnra wọn, wọ́n tírìtì ẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ kí ni wọ́n wá pe ẹni tí ó ní ọ̀rọ̀, wọ́n wá béèrè wípé ṣe tó ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lima fa'alta hadha, òun ni wọ́n wá ṣàlàyé ara rẹ̀ bí àwọn ẹni ṣáájú bí wọ́n ti ń ṣe nù. Ẹnu tí èmi rí lórí rẹ̀ nù ni. Àyẹ̀ bá bí àlùfáà wa Sàtàrù, a mọ ọ̀rọ̀ onímbọ̀.
Ibo wọn parí.
Ibo wọn parí ẹ̀ sí, ta ni wọ́n ń ta fà á lọ, àwọn àti ta ni wọ́n lọ́rọ̀.
Kí ni ìṣẹ̀lẹ̀ tó tọ́rọ̀ bẹ́ẹ̀ fi
Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tọ́rọ̀ bẹ́ẹ̀ fi jáde bẹ́ẹ̀? Téèyàn bá ti wádìí èyí ń lẹ́ẹ̀fi mọ bí tí èèyàn ó gbé ọ̀rọ̀ kalẹ̀ sí. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ pé bó ti rí ni bó ti rí, òkè wọ́n sì gbọ́ ni, kò bá dáa kẹ́ wá tún ṣàlàyé fún ayé torí wọ́n ti sì yín gbọ́ o.
Èyí pé ìbú ní ọkọ̀ jáde.
Kì í jẹ́ pé èébú ní ọ̀kọ̀ọ̀kọ̀ jáde sí Ọ̀dọ̀ àfa Sàtàrù.
ọ̀dà àfà Sàtàrù.
So bí ọ̀rọ̀ mímọ̀ ti rí nu ọ̀gbọ́ náà pé ọ̀rọ̀ nàkíbù ọ̀rọ̀ lè kéwú ni. Ẹ̀hẹ́n, tó yẹ pé ọ̀rọ̀ nǹkan míì tí yẹ sọ̀rọ̀ lè kéwú ni, ó ti bá wọ́n, àmọ́ ọ̀rọ̀ lè kéwú, ọ̀rọ̀ nàkíbù ọ̀rọ̀ kéwú ni. Àwọn onímọ̀ àwọn ẹ̀tọ́ ńgbà ọ̀rọ̀ wa dọ̀rọ̀ nàkíbù, tọ́dọ̀rọ̀ nàkíbù, ẹni tí kì í ṣe nàkíbù ilé kéwú tí ó jẹ́ nàkíbù, ó ti yẹ báwọn, ó jẹ́ nàkíbù ilé kéwú, ó jẹ́ gbákejì, ó jẹ́ kẹta, ó jẹ́ kẹrin, ó jẹ́ karùn-ún, ó ti yé. Kí lòun fẹ́ jáde sí?
Láti sọ̀rọ̀ lérí ẹ̀.
Àwọn tí ó jáde làwọn nùkọ̀bá, àwọn nùkọ̀bá olùfọ́sìlì, àwọn náà ni wọ́n wá jáde sọ ọ̀rọ̀ ní lérí ọ̀rọ̀ mímọ́. Àmọ́ advice ni fún gbogbo àwọn tán jáwọn àlùfáà wa, kí wọ́n dákun torí Ọlọ́run, kí wọ́n dákun torí Ọlọ́run, gbogbo ntọ́ bá ti jẹ́ ọ̀rọ̀ tá a fà kan bá ti sọ, kí wọ́n kọ́ máa wo full video before kí wọ́n tó ṣe bìnnáwó hukmi. Ó ti yé, èyí òun ní ti èmi la advice àlùfáà
ẹ. Àwọn èèyàn ti pọ̀ nísìnyí tí wọ́n fẹ́ jẹ́ kí péjì àwọn.
Péjì àwọn kọ́ dàgbà sókè, ẹ̀hẹ́, ẹnu space tó bá yìí ti rí náà ní péjì wọ́n máa fi yọ́ máa fi dàgbà sí òkè. Bàbá Sheikh Adamu sọ fún wa o, wọ́n sọ bàbá sọ ńjọ́ kan pé kọ́lá máa sẹ́lí mọ́ mi kìsàrù àwọn òkì lọ́láwọ̀ ìzàrù. Bàbá ní ó kéré nígbà tí ẹni tí ń sọ̀rọ̀ wákàtí kan kó má ṣe mistake. Bàbá ní kò possible. Àwọn òkì lọ́láwọ̀ ìzàrù, àwọn èèyàn náà wà bá tún ṣe pé àìbẹ̀ wọ́n ṣe mistake ń bẹ̀ wọ́n ni nǹkan fẹ́ wí kọ́hún, wọ́n ṣe mistake ń bẹ̀ wọ́n nǹkan fẹ́ wí kọ́hún. Èèyàn ò lè jẹ́ 100%. Tó bá ti wá rí bẹ́ẹ̀, kò ní já sí wípé a sáré ṣe bìnáwó lórí kíní yẹn, àfi ká wo kí ló ṣẹlẹ̀, ká sì ṣe ìtìsọ́ọ̀lù sí ẹni tó sọ̀rọ̀ láti wá di pé ọ̀rọ̀ báyìí tí mo gbọ́. Inú àwọn tí máa ṣerú ẹ̀ ní bàbá lórílé, bàbá Mùdírù Ọláwùmí tòní. Wọ́n bá gbọ́ nǹkan kan, wọ́n kọ̀ wá di pé mo gbọ́ nǹkan báyìí báyìí, kọ́ra àwọn máa béèrè lọ́wọ́ mi pé àwọn àtàyè ṣe mo gbọ́ wọn sẹ́ni nǹkan kan sí mi báyìí báyìí báyìí, wọ́n kò kí ni ń tẹ́ gbàlérò, ọ̀rọ̀ wo lẹ́ ń bá bọ̀, bó ló ṣe dé ibẹ̀, ìyẹn wàá ṣàlàyé báyìí báyìí, omi wọn wà ní ẹ bá sì wá gbé báyìí, ẹ bá sì wá.
Ó ti bá inú àwọn tí ń ṣe bẹ́ẹ̀ ni àlùfáà wa àgbà ń lè márùn.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ àwọn máa ń rán wá sí.
Ẹ̀hẹ́n, tó bá gbọ́ nǹkan kan, wọ́n pè wípé àwọn àtàyè ṣe ọ̀rọ̀ mo tú mo ṣe kọ̀díyà kan yà yìí, ájò lè márùn, wọ́n sì àti ìparí tí wọ́n ti send hujja kan sí mi.
Wọ́n send àyà kan sí.
Àyà kan sí mi yìí pé àyà yìí kí n fi àyà wọn wá fẹ́ dàbí ìgbà tó fẹ́ tako ọ̀rọ̀ tí ń sọ. Mo padà wá ṣàlàyé fún wọn. Àwájọ alájà rẹ, mo padà pè wọ́n lẹ́yìn ètò, mo wá ṣàlàyé báyìí báyìí báyìí. Wọ́n wá ní à ó pé ókè àbọ̀kọ̀ bá dáa kí n tún ṣàlàyé mọ́ kọ́ má fi di pé àwọn èèyàn ó Bọ́rọ̀ mi mà ti rí nu.
Sí ní alcohol tó tẹ̀lé. Àyàkùn
So ọ̀kọ́rọ̀ nǹkan san gbogbo àwọn àlùfáà wa lẹ́sàn rẹ̀, àlùfáà wa àgbà Sheikh Satar, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n jábọ́, Ọlọ́run sì ní jẹ́ wọ́n ṣubú. Alibarikola Muhammad Rasulullah. Kì í ṣe kọ́mọ̀sẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí yẹn bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kì í ṣe kọ́mọ̀sẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí yẹn bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Àmì mi ò lè pé mistake ni wọ́n ṣe. Ó rí pé àbí mi lè pé mistake ni.
Bẹ́ẹ̀ni.
O ti yé báwọn, torí wípé yìí mọ bí tí Èyí sì gbọ́ clip full, èyí mọ bí tọrọ tí ń bọ̀ wá.
Ẹ sì ti gbọ́ clip.
Àmọ́ kí ẹnu ó kó bóyá bẹ́ẹ̀, o ti máa láburú kò pé kéèyàn jábọ́ téèyàn bá wà lórí haku bó ti rí nu. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.